Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹbọra Òwú ti sọ̀rọ̀. Ọbásanjọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọbásanjọ́ ti sọ̀rọ̀ wàyí o. Ó pé ẹ rí gbogbo àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè Nàìjíríà yìí, àìṣe bí bá a ṣe ń ṣe yìí ò dáa, bí a ṣe ń ṣe yìí kò dáa, ẹ̀ sì já farabalẹ̀. Tó wá pé Nàìjíríà tá a wà yìí o, èyí tó sàn fún wàrà tóyin ó ti kọjá, ó ti débi pé ó ti fẹ́ máa rí kọjá lọ o. Èyí tá a wà yìí, tá a bá ṣọ́ra ká ṣọ́ ṣe pẹ̀lú gbogbo àwọn tá a kó sí tá à ń ṣe ẹlẹ́sìn òmẹ̀sìn wọ̀nyí, ó pé láìpẹ́ jọjọ ó ṣeé ṣe kó jẹ́ ṣe pé ẹnikẹ́ni kò ní lè wọlé ìjọsìn kó jọ́sìn tí ó bá jẹ́ ṣe pé ó fẹ́ dẹ̀mí ara ẹ̀ légbodò, tí èyí tó jẹ́ ṣe pé wọ́n jí gbé lọ. Bàbá tẹ̀síwájú, ó pé àǹfààní ńlá kan rèé o tó ń bọ̀ lọ́ọ̀kan yìí ní ọdún tó ń bọ̀ wá yìí. Ó ní ẹ má jẹ́ ká pàdánù àǹfààní yìí. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí, ká gbọ́ ohun tí bàbá Ọbásanjọ́, ẹni tó ti fi ìgbà kan jẹ ààrẹ orílẹ̀-èdè yìí, tí ó ń sọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nínú ilé ìjọsìn ló ti ń sọ̀rọ̀ ọ̀hún. Ẹ jẹ́ á jọ wo fọ́nrán yìí ká jọ rí ní tí mò ń sọ.
Àwa Kristẹni, a máa ń fi nǹkan já tán, a máa ń fi nǹkan já tán, a máa ń ṣe nǹkan ní yẹpẹrẹ. Mo wá fẹ́ bẹ̀ yín nítorí Nàìjíríà tá a ní lónìí kì í ṣe Nàìjíríà tọ́lọ́run fẹ́ fún wa. Nàìjíríà tí Ọlọ́run fẹ́ fún wa, Nàìjíríà tí ó ń ṣàn fún wàrà àti oyin ni. Nàìjíríà olóró tá a ní lónìí, nítorí pé àwọn tí wọ́n jẹ́ lídà wa, wọn ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe ní àkókò tó yẹ kí wọ́n ṣe wọ́n àti bó ṣe yẹ kí wọ́n ṣe wọ́n. Tá a bá continue báyìí, gbogbo adé stage tó jẹ́ pé ní Sunday a ní lè worship ní church mọ́, nítorí àwọn kidnapper, àwọn Boko Haram, wọ́n á máa wọ inú church, wọ́n á máa gbé wa kọ̀ọ̀kan ni. Kí ló lè dá eléyìí dúró is for us to change the leadership in this country. Ọlọ́run máa fún wa ní opportunity ní ọdún tó ń bọ̀. Tí a bá lo opportunity yẹn bó ṣe yẹ ká lò, gbogbo wa la blame ara wa o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Great Wonders Media.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.